Nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn, ọ̀gá àgbà ti àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà ní ẹkùn kìíní ní ìpínlẹ̀ Ògùn, Bámidélé Mákindé, ni ó sọ pé ṣíṣe àgbékalẹ̀ àwọn ẹ̀ka èyí tí ó ń gbógun ti owó fàyàwọ́ ti ìpínlẹ̀ Ògùn ni ó ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí léyìí tí wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tí wọ́n ti ṣe fàyàwọ́ gbà. Lára àwọn tí wọ́n tó rí gbà ní báàgì oníkílò 50 tí ó tó 7,000 ó dín díẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ kẹ́ẹ̀gì epo pẹtiró, táyà àlòkù tí wọ́n gbà àti oríṣiríṣi àwọn ohun tó lòdì sí òfin èyí tí igbó wà lára rẹ̀. Olùdarí náà ni ó ṣe àpèjúwe àṣeyọrí tí wọ́n ti ṣe ní ẹkùn ọ̀hún gẹ́gẹ́ bí àjọṣepọ̀ tó wà láàárín ẹ̀ṣọ́ aṣọ́bodè ti ìpínlẹ̀ Ògùn àti àwọn ẹ̀ṣọ́ tó jẹ́ ti aláàbò yòókù nínú ìpínlẹ̀ Ògùn léyìí tí wọ́n yànnàná rẹ̀ ní àkókò tí wọ́n ń ṣe àkàwé àwọn àṣeyọrí tí ẹ̀ṣọ́ aṣọ́bodè ti ìpínlẹ̀ Ògùn ti ṣe.